الحمد لله فرض عليكم الحج كما فرض العبادات. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله في الأراضين وفي السماوات، وأشهد أن محمدا عبده ورسوله، أخبر أن من أركان الإسلام الحج، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبع هداه إلى يوم الدين. أما بعد، فاتقوا الله عباد الله وراقبوه في السر والعلن. يقول عز من قائل: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وللحج منافع وفوائد في الدنيا والآخرة. أصدقكم الله أبا Ọlọ́run tó ṣe Hajj ní ọ̀ràn yẹn lẹ́yìn lórí gẹ́gẹ́ bí ó ṣe ṣe gbogbo àwọn ìjọsìn gbogbo èyí tó lẹ́tọ̀ọ́ sí ó ṣe ṣe lọ́ràn yẹn fún yín. Mo ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ọ̀dọ̀ àyàfi Ọlọ́run. Ọ̀kan sùn ní Ọlọ́run ọba kò sọ̀rọ̀ ogún fún òun lọ́ba tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ní gbogbo orílẹ̀ àti ní sámà. Mo sì ń jẹ́rìí pé àníwá Muhammad ẹrú sí Ọlọ́run ọba ní í ṣe òjíṣẹ́ rẹ̀ ní ẹni ẹ̀sà lọ́jẹ́ nínú gbogbo ẹ̀dá rẹ̀. Ànábì sallallahu alaihi wa sallam ó fún wa nírò wípé nínú àwọn orígun Islam òun náà ní Hajj wa. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nẹ́bí Ọlọ́run, kó máa bá àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti àwọn ẹni tí wọ́n tẹ̀lé lánàá ẹ̀sìn rẹ̀ kan dúró sí i dáadáa títí di ọjọ́ ẹ̀san. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run ọba, ẹ bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ẹ sì sọ ìwọ Ọlọ́run ọba ní kọ̀rọ̀ yín àti ní gbangba yín. Ọlọ́run ọba àlekè ọlá ní ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ páyà Ọlọ́run ọba nípa apá ìpayà rẹ̀. Ẹ kò gbọ́dọ̀ kúrò láyé, ẹ kò gbọ́dọ̀ kú àfi kẹ́ ẹ juwọ́jú sẹ́lẹ̀ fọlọ́run. Ìlọ́bẹ̀lẹ̀ Ọlọ́run ọba wò fún jọ́sìn ó ní àwọn àǹfààní ayé àti tọ̀run nínú. Lòfìjà sí pé àwa tọ́lọ́run ọba àlekè ọlọ́ba sì kẹ́ ká má ṣàfihàn láti lọ sí Hajj. Ìgbà yìí wá látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma. A lè sọ wípé àfọwọ́ Abdullahi ibn Abbas gba ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ Al-Fadl tí wọ́n jọ jẹ́ ọmọ àbákan náà. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó ní man arada al-hajj falyata'ajjal fa innahu qad yamradu al-marid wa tadillu ad-dalla wa ta'ridu al-haja. Ẹ̀rí wọ́n ló jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam sọ wípé ẹnì yóò tó bá gbèrò láti lọ sí Hajj, kó tètè ṣe, kó ṣe ní kíákíá, ní kámákámá, kó ṣe yárayára o. Tòró gbádùn lónìí, ẹni tó gbádùn ó lè padà rẹ o. Tọ́ba ti pé ràkúnmí lọ́fẹ́ gbé rìn ńgbò sí pé wọ́n tó fi ń rìn gbà yẹn ni nǹkan ọ̀gùn yẹn lè sọnù o. Bákan náà bùkátà àìròtẹ́lẹ̀ lè jáde tó ti pé Hajj yẹn ò ní lè rọrùn láti ṣe mọ́. Ẹ̀yin arúgbó Ọlọ́run ọba, ẹni tí ó bá kú lójijì, àìsàn lè dé lójijì o. Torí bẹ́ẹ̀ Báyọ̀ Ọlọ́run ọba, ẹ ṣọ́ra fún àwọn nǹkan òjijì tọ́lọ́run ọba àlekè ọlá máa ń mú wá. Al-Hasan al-Basri rahimahullah wọ́n sọ báyìí pé ẹ̀rí ọmọ anábì Adam, wọ́n wà láàrin àwọn nǹkan mẹ́ta.
Ọmọ ànábì Ádámù wà láàrin àdánwò tí ó sọ̀kalẹ̀, ó wà láàrin ìdẹ̀ra tí ó wà nígbà kan tí ò ní padà sí mọ́. Ọmọ ànábì Ádámù ó wà láàrin ikú tí ó kani kó ńlẹ̀ lójijì. Nítorí bẹ́ẹ̀, wọ́n ní àfáwọ̀ Al-Hasan Al-Basri rahimahullah, wọ́n a máa sọ wípé sẹ́rí ọmọ ànábì Ádámù, ìhun tá a ṣàfihàn rẹ̀ sádánwò ni àti àjálù àti kú. Wọ́n ní láàrin ìgbà tí a fa sọ̀rọ̀ yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n wá ń ṣe àdúrà yìí pé Rabbana atina fid dunya hasana. Ọlọ́run o, gbogbo ohun tí ń jẹ́ dáadáa, ìwọ Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa, òun ní kó fún wa láyé. Wa fil akhirati hasana, gbogbo ohun tí ń jẹ́ dáadáa, òun ní kó fún wa lọ́run. Wa qina adhaban nar, kọ́ wa sọ wa níbi ìyà náà. Òun ló fà á ní anabi sallallahu alayhi wa sallam ló fi ń sàkọọ́lẹ̀ fún wa yìí pé ká kọ́rọ̀ àwọn nǹkan márùn kí nǹkan márùn tó dé. Ká kọ́rọ̀ ìgbésí ayé, hayataka qabla mautika, ó wà láyé kó tó di pé wàá kú, kọ́rọ̀ ẹ̀ mọ ohun tí wàá ṣe. Wa sihhataka qabla saqamika, ó sì gbádùn kó tó di pé òní padà gbádùn, kọ́rọ̀ ẹ̀ kó o mọ ohun tí wàá fa làáfíà rẹ̀ ṣe. Bákan náà, wa ghinaka qabla fakrika, ó dẹ̀ ti rọrọ̀ báyìí kó tó di pé wàá padà tòsí, ọ̀ọ́yà kọ́rọ̀ rẹ̀ kó sì tó dé. Bákan náà, wa faraghaka qabla shughulika, ọ̀rọ̀ ayè báyìí tètè kọ́rọ̀ rẹ̀ kọ́ wá nǹkan dáadáa sí. Àwọn kẹ́kọ̀ọ́ yìí pé ọwọ́ tó bá tilẹ̀ àwọn lè sùn bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ráyè báyìí, ọ̀ọ́yà kọ́rọ̀ rẹ̀ kó tètè fi ṣe rere kó tó di pé kò ní padà sígbà láàyè fún ọmọ ẹ̀rí. Bákan náà, shababaka qabla haramika, ọwà lọ́dọ̀ tó yẹ kó lè gòkè, ó lè fodò, ó lè rìn bó ṣe wù ẹ́, ọ̀ọ́yà kọ́rọ̀ rẹ̀ kó tó di pé wàá di arúgbó kùjọ. Yóò máa yí àwọn ẹni tó ti ṣe hajj àbáwá táwọn wò wọ́n ní orí ẹ̀rọ móhùnmáwòrán, a máa rí i pé iṣẹ́ yẹn, iṣẹ́ tí sábà máa ń rọrùn fẹ́ni tí ó bá ti darúgbó kùjọ ni. Nítorí bẹ́ẹ̀, ẹni tó rẹ̀ bá pé á kọ́rọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó di kódì kejì wọ́n máa dé. Ẹni tó rẹ̀ bá pé yóò kọ́rọ̀ kó pèsè sàárè kó tó di pé yóò wọ̀. Ẹni tó rẹ̀ bá pé ọ̀ńtọ̀hún apalẹ̀ ayé sí kó tó di pa yóò padà pa sí tọ́lá yóò padà pa yẹn sí ni. Ẹni tó rẹ̀ bá pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò nífẹ̀ẹ́ Ọlọ́run kó tó di pé yóò lọ pàdé Ọlọ́run ọba. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, ẹ̀rí hajj dá ń sọ̀rọ̀ rẹ̀, àwọn àǹfààní tó tóbi wà ń bẹ pípọ̀ jù. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ń sọ fún wa nínú suratul Hajj àyà 27 sí 28. Ọlọ́run ọba dojú kọ nàbí láì Ibrahim alayhi salatu wa salam al-Khalil. Ọlọ́run ní wa adhin fil hajj fil nasi fil hajj ya'tuka rijalan. Torí bẹ́ẹ̀ náà èrè Ànábì Ibrahim kéde fáwọn èèyàn pé kí wọ́n wá tẹ̀lé Ọlọ́run ọba òkú jọ̀sìn. Ya'tuka rijalan, ara àwọn ẹni tí ó fẹsẹ̀ rìn, wa ala kulli damir, àtàwọn tí wọ́n á gùn kan, ya'tina min kulli fajjin amiq, tó ipá wọn ní ọdẹ sì máa wá ní gbogbo àwọn ọ̀nà tó jì. Wọ́n wá ti hajj gẹ́gẹ́ bá sọ wípé àǹfààní tó pọ̀ ọ wà nínú ká lọ bẹ̀lẹ́ Ọlọ́run ọba òkú jọ̀sìn, àǹfààní ayé àti tọ̀run bẹ́ẹ̀. Ọlọ́run ọba ṣàlàyé pé wọ́n wá sí hajj yìí liyashhadu manafi'a lahum, tí wọ́n fi gẹ́rẹ́ ní àwọn àǹfààní tí a jẹ́ tiwọn, wa yadhkuru ismallahi fi ayyamin ma'lumat, tí wọ́n sì lè máa rántí orúkọ Ọlọ́run ọba ní àwọn ọjọ́ tá a ti mọ̀ ẹ̀rí. Bákan náà, ala ma razaqahum min bahimatil an'am, lórí ohun tọ́lọ́wọ́n ọba àlekè ọlá tó fi sìkẹ́ wọn nínú àwọn ẹran àdáyá tí wọ́n pa. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní fakulu minha, ẹjẹ́ nínú ẹran yẹn, wa at'imul ba'isal faqir, kẹ́ẹ̀sì fún Aláìní tó jẹ́ tálákà kẹfún jẹ́ńbẹ̀. Afáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, gẹ́gẹ́ bá ní sọ̀sọ́ láǹtí bẹ́ẹ̀ lọ́hùn fún wọn, ipe kọ́lọ́hún ọba àlekè ọlá kó fi ìmọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé Al-Qur'ani kó fi yé wọn, àdúrà sì ti gbà. Wọ́n ní túmọ̀ áyà yẹn liyashhadu manafi'a lahum, káwọn yẹn lọ sí Hajj láti lè gán ní àǹfààní tí a jẹ́ sí wọn. Afáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní sẹ́yìn ráǹfààní, àǹfààní ayé àti tọ̀run ni. Ẹ̀ wá ráǹfààní tọ̀run, òun nìyẹn Ọlọ́run ọba subhanahu wa ta'ala àdẹ̀rí gbọ́n náà lọ́gbọ́ngbọ́n jù. Kódà báwọn ẹni tó wà lùjẹ́nà bá tó wà lùjẹ́nà, ìwọ̀n tí wọ́n á tún ní ìdì, òun nìyẹn Ọlọ́run ọba subhanahu wa ta'ala, èyí tó ṣe wípé bínú rẹ̀ ò ní kẹ́yìn rẹ̀ mọ́ láéláé. Ẹ̀ wá ráǹfààní ìtayé, òun náà ní àǹfààní ti ẹran eléyà tá a padà máa jẹ yẹn, àbẹ̀rẹ̀ àdáyà táwọn náà máa pa lọ́hùn tí wọ́n máa jẹ, àti àǹfààní sísòwò. Báyìí òun ni Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma ni wọ́n ti ṣàlàyé áyà yìí. Bẹ́ẹ̀ náà ni ọmọ kí wọ́n ìyẹn Mujahid àtẹnusí èsì kan náà àwọn olùmọ̀, wọ́n ní sẹ́yìn ráǹfààní tí ń bẹ níbi ká lọ sí Hajj, àǹfààní ayé àti tọ̀run ni. Wọ́n ní ẹni ẹjọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó tún sọ nínú áyà mi ìpè laysa alaykum junahun an tabtaghu fadlan min rabbikum. Kò sẹ́ṣẹ̀ lọ́rùn yín, kò sí ẹ̀ṣẹ̀ lọ́rùn yín bí ti wù kọ́mọ kẹ́ ẹ wá ọlá àjùlọ Ọlọ́run ọba ẹlẹ́dàá yín kẹ́ ẹ wá nígbà tí ẹ bá lọ sí Hajj. Ìtumọ̀ rẹ̀ ni wípé kò sí ẹ̀ṣẹ̀ fún yín rárá pẹ̀lú kẹ́ẹ̀jèrè níbi òwò tẹ́ bá ṣe láwọn ọjọ́ tẹ́ fi ń ṣe Hajj, àgàgà tó bá já sí wípé títà ríra yín yẹn kò ní ṣàkóbá nǹkan nínú ṣe Hajj yín. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n mú wá, wọ́n nígbà tí Anábì Ibrahim alayhi salatu wa salam tó kọ́ Káàbà tán, Ọlọ́run ọba wa sọ fún yín pé àní kéde pé káwọn yẹn wá bẹ́lẹ̀ Ọlọ́run ọba òfin jọ́sìn. Wọn lọ́wọ́ ní Ọlọ́run ọba ẹlẹ́dàá, bó o ní ohun mi ó ṣe dé tí gbọ́ gbogbo àwọn ẹ̀dá. Ọlọ́run ní ìwọ sáwì, èmi ọmọ bí ó ṣe dé tí gbọ́ wọn. Wọn lọ Nábì Ibrahim alayhi salatu wa salam ọwọ́ agun òkè tí wọ́n ń pè ní Jabal Abi Qubays, ogun bẹ́ẹ̀ ọwọ́ alọ́gun fífi ẹ̀yìn ẹ̀yìn. Ọlọ́run ọba pààyàn láti pé kẹ́ wá bẹ́lẹ́ yìí wò fún jọ́sìn o, kó fi lè sáyé lẹ́sìn àlùjánnà, kó sì lè fi kó yín yọ nínú yàrá. Torí bẹ́ẹ̀ ẹ wá bẹ́lẹ́ yìí wò fún jọ́sìn o. Ẹ̀rí wọn làwọn tí ó dá lóhùn dá lóhùn láti ara àwọn ọkùnrin àti láti bí ọlẹ̀ àwọn obìnrin. Wọ́n wí gbólóhùn labbaik Allahumma labbaik. Wọ́n ní jẹ́ ajá pípẹ́ nítorí bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá dáhùn jọ yẹn, ọ̀hún tó ọ̀hún ọmọ àti Hajj ní gbèdéke bọ́ bá ti kí ni ọ̀ bọ́ bá ti dáhùn. Ẹni ọba dáhùn lẹ́ẹ̀kan, ajá pípẹ́ ẹ̀kan ni ó ti Hajj. Ẹni ọba ti dáhùn lẹ́ẹ̀mejì, ajá pípẹ́ ẹ̀mejì ni. Ẹ̀rí ọwọ́ ajá sí pé ìjẹ́ pé wa tá n padà ń wí tá a bá ń ṣe gbólóhùn labbaika yẹn, á wí lẹ́ẹ̀mejì náà ní pé labbaik Allahumma labbaik, ẹ̀ẹ̀mejì yẹn náà láwìí. Ẹ̀yin arúgbó Ọlọ́run ọba, nínú àwọn àǹfààní Hajj èyí tá a rí láyé, alákọ̀ọ́kọ́ nínú rẹ̀ òun náà ní wípé at-ta'arufu bayna al-muslimin, àwa mùsùlùmí ọ̀mọ̀ra wa. Tó bá sọ kó jáde láyé, kò síbi térò lè pọ̀ tó kọ́ lọ sí Hajj, kò síbi tẹ́yà lè pọ̀ tó kọ́ lọ sí Hajj. Ẹ̀rí nígbà táwọn ọ̀jẹ̀ fi ń sọ wípé a lọ sí yunifásitì ní Sudan, àwọn oríṣi orílẹ̀-èdè tá a jọ kẹ́kọ̀ọ́ wọ́n sì súnmọ́ 70. Ìgbé tá a pè Nàìjíríà jẹ́ yọ̀kan, irú ẹ̀ bíi 70. Ìgbé tá a bá wà níbi tá a jẹun báyìí, kálukú tiẹ̀ ní gbọ́n tí kálukú wí. Ẹni tí wọ́n máa fọ̀ fún sọ̀rọ̀, ẹni tí wọ́n fèsì sọ̀rọ̀, ẹni tí wọ́n rẹ̀ mú sọ̀rọ̀. Àti yóò ti rí nǹkan kan. Bí ìyẹn wá padà bọ́ bá wá padà dé Hajj kẹ lásán, ìyẹn wá rí ẹ̀yà tí wọ́n fẹ́ èyàn fẹ́ ògá á. Tabarakallahu ahsanul khaliqin. Ìwọ Ọlọ́run náà ló ti dáhùn eléyìí. Ẹlòmíì ó dúdú, ẹlòmíì ó funfun, ẹlòmíì ó pupa, ẹlòmíì ó pọ́n, ẹlòmíì ó ní àwọ̀ ti òrombó. Ẹ̀rí ẹ̀fẹ̀ rẹ lómi báyìí, ẹ̀ẹ́dẹ̀sì tó máa rí ẹ̀jẹ̀ rẹ̀ lára rẹ̀ báyìí nínú ẹ̀dá Ọlọ́run ọba dà. Ọ̀rẹ́ lómi aga bẹ́ẹ̀ arígbọ̀ngbẹ̀rẹ̀.
Ọmọ àwòrán rẹ bíi èkúté tí ń bẹ lábẹ́ ẹranko nílá kan. Ẹ̀rí lóríṣiríṣi ẹ̀dá bẹ́ẹ̀ náà làwọn náà ṣe chéǹjì. Ẹ̀rí so èyí lọ sí Hajj ajé káwọn mùsùlùmí mọ́ra wọn tí wọ́n wá láti fi ìlú oríṣiríṣi, pẹ̀lẹ́yà oríṣiríṣi, pẹ̀lẹ́dẹ́ oríṣiríṣi. Ọlọ́run ọba àlejò alága ti sọ fún wa ní sọ́tò Hujurat wípé ẹ̀yà yàtọ̀, èdè yàtọ̀, kákan fi mọ́ra wa lásán wípé Yorùbá lélẹ́yìí, Haúsá lélẹ́yìí ni. Ẹ̀rí ọ́ pàtàkì jùlọ ẹni tí bá bẹ̀rù Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ní ẹ̀yìn yẹn, inna khalaqnakum min dhakarin wa untha. Dádájọ́ àwọn Ọlọ́run ọba la dá yín lákọ lábo. Wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Àwa gbé yín kalẹ̀ ní ẹ̀yà. Òun náà ní ká sọ wípé aṣáàbù Nàìjíríà tí wọ́n ní wọ́n máa wípé Nàìjíríà ni wọ́n tiẹ̀. Ìyẹn nípa ọmọ Nàìjíríà ni ẹ̀yà nìyẹn pé ọmọ orílẹ̀-èdè. Bákan náà wọ́n kọ́ báyìí èyí tí máa ń wáyé láàárín àwọn Lárúbáwá àwọn ìdílé ìdílé. Ọlọ́run la kàn ní kọ́ yàtọ̀ síra wọn lita'arafu. Kẹ̀kẹ́ fi dára yín wà lásán ni. Inna akramakum inda Allahi atqakum. Ẹni tó lápọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run ọba láàárín yín òun lẹ́ni tí bá ń páyà. Ẹ̀rí Suratul Hujurat àyà 13. Lábala bí àwa mùsùlùmí ọmọra wa yìí níbẹ̀ lẹ́mi wọ́n ti sopọ̀ tá a máa nífẹ̀ẹ́ ara wa. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa sallam wọ́n ní sẹ́ẹ̀rí ẹ̀mí ọmọ ogun ni wọ́n tá a ti ro ogun fún wọn. Ìgbà yòówù tí wọ́n bá ti mọ́ra wọn báyìí wọ́n ó sopọ̀ ni. Ẹni tó ṣe yí pé Ọlọ́run lọ́mọ̀lú tó ti wá tọ́lọ́ ń bẹ kádàrá sédè kẹ́ lọ pa yín pọ̀ pápá jùlọ èdè lárúbá láti sọ pé gbogbo ọdún kéde ọjọ́ lọ́kọ́ lárúbá bíbẹ̀ kọ́ gbogbo àwọn èdè ẹ̀ tó sọ fún gbọ́ yẹn wá yẹpẹrẹ tó bá dé Mọ́kà. Torí díẹ̀ yọ̀kẹ́ náà tó súnmọ́ kó parí pọ̀ ìyẹn nìyẹn. Kódà ìwọ̀n tí ìmọ̀ ọmọ òbí máa ń sọ̀rọ̀ èdè lárúbá ni o kò ní fèbó àgbẹ̀gbẹ̀ ọmọ kéèbó torí náà àdéhùn tó ṣẹlẹ̀ sáwọn Nàìjíríà bí báyìí ni pé Nàìjíríà ò lédè. Ẹ̀rí pa kàdánwò. Nàìjíríà ò lédè, èdè lédè náà wọ́n fi ń ṣèdè. Àbí tẹ bá délé ìjọba sí Yorùbá máa lọ sọ Yorùbá mbẹ. Àbá Haúsá àtẹ̀gbọ́ tàwọn Haúsá àwọn òtẹ̀ wọ́ọ́rí táwọn bá dọ́fíìsì wọn sọ Haúsá wọn. Àbí Ìgbò èdè lédè la fi ń ṣèdè. Ńgbọ́rọ̀ tí wàá rí bẹ́ẹ̀ tá a ṣẹ̀dírí odidi kọ́ríà, odidi pé odidi ìlú kékeré kan tí wọ́n ń sọ lábá ní orílẹ̀-èdè Nàìjíríà. Kákúgbé elédè wa kan ó tún á jẹ́ lọ́gàtò Al-Qur'an, ìyẹn èdè Al-Qur'an tá a fi gbẹ́sìn wáyé. Ọmọ yẹn pé ọ wá gbìyànjú ọlọ́kọ́ èdè Lárúbáwá. Tọ́lọ́mọ bọ́ sí tó gbédè Lárúbáwá tọ́ jàjà wá rí ẹ̀yà kan wọ́n rẹ́ sí ìgbà tá a fi ṣe Hajj. Wọ́n pàdé àwọn èèyàn kan tó ṣe wípé láti ìlú Imam Bukhari rahimahullah ẹ̀gan ni wọ́n ti wá. Kò sí ohun tó já ríra wa bá sọ̀rọ̀ dèdè Lárúbáwá lọ. Bẹ́ẹ̀ni ààrẹ nìkan tó gbọ́ díẹ̀ díẹ̀ sẹ́mi náà sì gbọ́ táàtàtà láfi ń sọ fúnra wa, láfi ń bára sọ̀rọ̀ gbọ́lẹ̀ tí wá bó lè lóye ṣe rí, kí ló ń ṣẹlẹ̀, àwa dàbí ọ̀rẹ́. Ẹ̀rí lẹ́yìn tó ṣe pé ọ̀rẹ́ sì jì ẹ̀wọ̀ láti China lọ́wọ́lọ́wọ́ bó ló gbé ìbò sọ́gbọ́n kọ́gbọ́ bó sì lédè Yorùbá náà ní sọ́gbọ́n kọ́gbọ́ ṣùgbọ́n èdè ẹ̀yọ̀kan tó papọ̀ náà ní pẹ̀lú igbó náà láfi ń sin lọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Nítorí bẹ́ẹ̀ Ànábì sallallahu alaihi wa sallam ó ní fẹ́ rí àwọn ẹ̀mí ọmọ ogun ni wọ́n ta ti di ogun fún wọn. Tí wọ́n bẹ́ẹ̀ ti lè mọ́ra wọn tí wọ́n pàdé pọ̀ wọ́n á jọ bára wọn rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n bá pàdé pọ̀ á rí i pé nǹkan tí kálukú wọn máa ṣe yọ máa yàtọ̀ síra wọn. Ló fi yára pé gbogbo àwa tá a bá lọ sí Hajj ó yẹ ká wọ́n náà bò láti mọ́ra wa. Ẹlòmíì lọ sí Hajj bẹ́ẹ̀ kò ní kọjá òtẹ́ẹ̀lì rẹ̀ tí ó fi wálé. Kò ní dàpọ̀ máwọn èèyàn. Kódà tí wọ́n bá ní kẹ́lómi wà lọ sírun ní haram ọmọládàá tó wà ń bẹ̀ ni yóò ní Ọlọ́run ọgbà ní bíbá yìí náà. Ẹ̀rí kò díẹ̀ ní wọ́n náà bò ní ó ti mẹ̀yà kan. Ká mọ́ra wa, ká sálámọ̀ síra wa nítorí kífẹ́ lè wáyé ìfẹ́ káàkiri àlùjánnà Ọlọ́run ọba wọ̀. Gẹ́gẹ́ bá Nabi sallallahu alaihi wa sallam ti sọ wípé walladhi nafsi biyadihi mọ̀fẹ́ni tẹ́mi ẹ̀mí ànábì ń bẹ lọ́wọ́ rẹ̀ búra. La tadkhuluna al-janna ẹ̀ lè wà àlùjánnà o hatta tu'minu kẹ́ẹ̀fì nígbàgbọ́ sọ́lọ́. Wala tu'minu ẹ̀ dẹ̀bi lè nígbàgbọ́ hatta tahabbu kẹ́ẹ̀fì gbàtàrà yín tẹ́ẹ̀nì fi ara yín. Ẹ̀rí ànábì sallallahu alaihi wa sallam ó ní ẹjẹ́ ń tọ́ka yín tí òun lóye pé tẹ́ ẹ bá ṣe báyẹn dẹ̀ ti máa nífẹ̀ẹ́ ara yín. Àwọn náà ní pé afṣu salama bainakum ẹ máa sálámà síra yín. Tẹ̀sán wá takú sáré àwọn Yorùbá yòókù rẹ̀ àbọ̀yọ̀ state subhanallah ẹlòmíì ò tiẹ̀ mọ Ìgbò yẹn ẹgbẹ́ náà àwọn ẹ̀yà mi bẹ̀ náà ní máa gbé kódà kò ní kó ń bẹ̀ títí fa ẹ̀rí. Bákan náà Nínú àǹfààní tó wà mẹ́, òun náà ní al-wahdatul Islamiyya, ìjà àṣọ mùsùlùmí á máa fura rẹ̀ kíkẹ́ ẹ̀yin náà wò bẹ́ẹ̀ yẹ wá ti yàtọ̀, dédé wá ti yàtọ̀, bákan náà láti ṣe jọ ń kírun ẹ̀rí àsìkò kẹ́mẹ́ ẹ̀ ní rẹ́ nìkan kọ́ wá láwọn oríṣi orílẹ̀-èdè tó yàtọ̀ sí Nàìjíríà kọ́ lọ pé irọ́ àyílà tí wọ́n ń kíyàn ní òṣèlú náà tèmi. Àyẹ̀bẹ̀ kọ́ tèmi mẹ́rin wọ́n ń kí mẹ́ta làwọn máa ń kí nílùú táwa tiwa ẹ̀ lè rí. Bákan náà ló ń fà ní tó wà nù Hajj ṣíṣe, ẹ dákun ẹja lọ sí àwa tọ́lọ́wọ́n ọba àlejò alábà ti kẹ́ ká ní ìpèsè dá ti gbádùn ẹja lọ sí. Òun ni pé ọkàn máa so pọ̀ mọ́ra wọn. Wọ́n ní láǹfààní yẹn nìyẹn. Wọ́n la rí kan náà àwọn kèfèrí tí wọ́n tájẹ̀dá wa mùsùlùmí bí aláàní dúró lórí ẹ̀sìn wa, ọkàn ti là mọ́lẹ̀. Wọ́n ní ẹ̀gbọ́n tẹ́rí agbára tí ń bẹ fáwọn mùsùlùmí á lè borí rẹ o, àti tá a bá borí nǹkan mẹ́ta lókun tí wọ́n sì lè borí ẹ̀. Wọ́n ní tẹ́ bá rálùkùrá nìyẹn ju tí ọba ti lọ́wọ́ wọn mọ́, nígbà yẹn lẹ lè gbàgbára lọ́wọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì tí mo bá kí júmọ̀ àmọ́ ẹ̀yin náà wo júmọ̀ àgẹ́ ẹ̀ rí i pé àlè ìṣìmọ́ òní mùsọ̀ gàrú gan lòun náà àkójọpọ̀ díẹ̀ ni. Lẹ́yìn tá a ti ń kírun láàárín àdúgbò alèmájú 10 lọ, alèmájú láìkẹ́ lọ, àwọn ń pé 500, à ń pé 300, ẹ̀rí bá tún àwọn ará ẹkújọ́ mẹ́ta bó o ní sẹ́yìn ti ń lọ. Ẹlòmíì ò lè sọ pé mo mà ní pírọ́blẹ́mù ń pọ̀ ọ̀rọ̀ sẹ́mi, á lè tún jọ bára wa sọ. Wọ́n ní tẹ bá ń wí nẹ̀ tí wọn ò kí júmọ̀ wọn ẹ̀ ẹ̀rí gbogbo kí ní wọ́n pílánì fún yín, wọ́n lè fàsìkò tẹ́ gbá bọ́ọ̀lù lẹ̀ tí wọ́n kọ́ sásìkò òrùn jí wọn, ṣùgbọ́n ẹ̀yìn òfurá ń bí. Bákan náà wọ́n mọ́sùmù Hajj kọ́másì Hajj mọ́ tí wọ́n bá ti lọ sí mọ́ ara ètè yẹn náà nìyẹn o. Ẹ wo bí Hajj ti fẹ́ máa sọ̀rọ̀ ní ìsìn nípa ìnáwó tí ìbá ti pẹ́ ni tí ìmọ̀ọ́nì rẹ̀ bá tó bí ti ń pera rẹ̀ ẹ̀rí yóò fẹ́ sọ̀rọ̀ láti pé yẹn wàá kó ohun tó lé ní mílíọ̀nù jáde tí èsì kó rí èrè ayé kan tí wọ́n sọ fún òun ó rí mẹ́ àwọn àgbà fún òun fẹ́ lọ fìsí lọ. Ẹ̀rí máa ń fà ní tó wà nù ká lọ sí Hajj, òun ni ìrànlọ́wọ́ àwọn tálákà, òun náà ní ẹ̀rìn àdáyá káàpì gẹ́gẹ́ bá ti sọ. Nínú àǹfààní òun náà ní ọjà tó ti yí pátá táàrírí ń bẹ́ẹ̀. Ẹ̀rí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, wọ́n ní àníkọ̀ sẹ́sẹ̀ fẹ́yìn mùsùlùmí kátàkárà ẹ̀ lè ṣe ṣáájú ihram àti lẹ́yìn ihram. Al-muhim kọ́sá máa ti ṣe Hajj lọ́wọ́. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum wa lisa'il muslimin fi mashariki al-ardi wa magharibiha astaghfiruhu wa atubu ilayhi innahu huwal ghafurur rahim. Alhamdulillah wahdahu wassalatu wassalamu ala ma la nabiyya ba'dahu wa ba'd. Nínú àǹfààní Hajj èyí tó ti pé yẹn ò rí ní ọrùn, òun ni pé gbogbo àìdá tí yẹn bá ní lọ́rùn Ọlọ́run máa gbé kú òkun yẹn pẹ̀lú Hajj tí yẹn ṣe. Afáwọn Abdullahi ibn Amr ibn al-As radiyallahu ta'ala anhuma, wọ́n ń sọ̀rọ̀ ara wọn nípa bó ni wọ́n ti di mùsùlùmí níwájú ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Wọ́n nígbà tí Ọlọ́run ọba gbé Islam sí mi lẹ́nu, mo wá lọ bá nẹ́bí sallallahu alaihi wasallam, mo wá ní ìrẹ́ nẹ́bí tẹ ọwọ́ rẹ, mo fẹ́ fún ọ lálùkáwà ní kémi náà ti di mùsùlùmí òdodo. Wọn là nẹ́bí wa tẹ́wọ́, àfáà ni mo bá káwọ́ mi kù. Ànẹ́bí sallallahu alaihi wasallam wa sọ yìí pé ìrẹ́ amúrù kí ló dé tó tún fi káwọ́ kó ìbí wọn lẹ́lọ́ sọ̀kọ́ fẹ́ gba Islam tẹ̀mítẹ̀mí. Wọ́n ní bẹ́ẹ̀ mo gbèrò májẹ̀mú. Àwọn sọ̀sálà ní irú májẹ̀mú bò. Wọ́n ní bẹ́ẹ̀ májẹ̀mú tí mo gbèrò ní wípé Islam tí mo gbà yìí tí ń ra foríjì Ọlọ́run, torí mo ti yapa púpọ̀ sí máa ra foríjì Ọlọ́run. Ẹ̀gbọ́n wọn sáà nẹ́bí sọ fún afáwọn àárò, ó ní sèwọ̀ ọmọ ni pé Islam ní gbogbo nǹkan tí yẹn bá ti ṣe kó tó di mùsùlùmí láì dáa, èèyàn di mùsùlùmí báyìí gbogbo ẹ̀dẹ́ ti máa kú. Àti wípé hijrọ̀ tí yẹn bá kó ní ààyè ẹbọ àyè àìnígbàgbọ́ lọ́sàyè ìmán láti lè máa lọ sí lọ́wọ́n ọba, gbogbo ohun tó ti wáyé nínú àṣìṣe Ọlọ́run tẹ̀sí máa gbé fún pẹ̀lú hijrọ̀. Bẹ́ẹ̀ náà wá ní Hajj yahdimu ma kana qabla, gbogbo ohun tí yẹn ti ṣe nínú àìdá Ọlọ́run tẹ̀sí máa gbé fún pẹ̀lú Hajj tí yẹn bá ṣe. Ẹ̀rí mọ́ Muslim wọ́n gbé hadith yìí jáde. Hadith mi látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ló ti sọ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ yìí pé ẹnì yóò tọ́ bá tẹ ilé yìí wò falam yarfus, òun tó òun ò ṣe pálapàla, walam yafsuq, kò sì jáde kó nínú tẹ̀lé tọ́lọ̀, tí ó bá padà pẹ̀lú tẹ Hajj yẹn yóò fẹ́rí kayawmin waladatu ummu, bí ìjọ tí yàrá rẹ̀ tẹ̀ bí lọ́mọ tuntun ni. Ẹ̀rí obìnrin bí Hajj gan ní ìyẹn bá ti ṣe gbogbo àṣìṣe ní ìyẹn ti ṣe pátá pẹ̀lú Hajj tí ìyẹn ṣe Ọlọ́run fẹ́ẹ́ ti máa gbé kú. Bákan náà nínú àǹfààní ọ̀hún.
Wọ́n ní pé sẹ́rí Hajj ọlọ́lá ju jihad lọ àti gbogbo ṣe olóore lẹ́yìn ìdí náà lọ́dọ̀ Ọlọ́run lọ subhanahu wa ta'ala. Ó sì hàn yìí pé ẹ̀sìn rẹ̀ máa tó níjọ́ gbẹ̀dà al-qiyamah. Abi Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ní wọ́n bí ànábì léèrè sallallahu alaihi wa sallam wípé iṣẹ́ wo lọ́lọ́lá jùlọ? À ń sọ̀sọ́lá níbẹ̀ ìnígbàgbọ́ sọ́lọ̀, ìnígbàgbọ́ tó jíṣẹ́ rẹ̀. Wọ́n tún béèrè pé kí ni? Wọ́n lọ́n sọ̀sọ́lá sọ pé òun náà ní ìjagun tó jọ̀nà lọ. Wọ́n tún béèrè pé wọ́n ní? Wọ́n lọ́n sọ̀sọ́lá sọ pé Hajj mabrur, ìlọ bẹ̀lẹ́ Ọlọ́run ọba wò kéèyàn ti ṣe ìjọsìn Hajj náà dáadáa. Bákan náà yàwó Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní mo ní ìròyìn títí Ọlọ́run ọba. Àwa rí pé jihad lọ́lọ́lá jù ní gbogbo sẹ́tì yẹn máa ń ṣe. Sílẹ̀ táwọn obìnrin ní òsì máa gbé idà ká máa gbọ́kọ̀ ká máa lọ jagun? Àná òsàlá ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀rí èyí tó lọ́lá jù nínú jihad òun náà ní Hajj mabrur, ìlọ bẹ̀lẹ́ Ọlọ́run ọba wò tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ ṣe ní dáadáa. Ẹ̀yẹ rúṣin Ọlọ́run ọba, nínú àǹfààní tó wà níbi kéèyàn ṣe Hajj ìjọba ìdàlùkìyàmọ̀ òun náà ní pé àlùjánnà lẹ̀san rẹ̀ o. Ẹ̀rí Abi Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ní òjijì Ọlọ́run sallallahu alaihi wa sallam, wọ́n ní sẹ́ni tí yẹn bá ti Umrah lọ́dún ní o tún ṣe lọ́dún míì àbí ń ṣe lóòrèkóòrè, Ọlọ́run máa fi ń ṣe ìparẹ́ ẹ̀ṣẹ̀ ni láàárín àkókò tí ń bẹ láàárín ìgbà tó ṣe yàn. Bẹ́ẹ̀ náà wà ní Hajj tọ́da tí yẹn bá ṣe Hajj dáadáa ní bó ti tọ́, kò sí ohun tí ó jẹ́sàn rẹ̀ illa al-janna, àfi àlùjánnà. Àti pé nínú májẹ̀mú kó ní Hajj ó ti dá òun ní at-tawbatu nasuh. Ẹni ọba lọ bẹ́lẹ́ Ọlọ́run ọba wò ọ̀rọ̀ nù pìwàdà yẹn yẹn kọ́ má jẹ tuntun bá gbọ́nlógún ẹlòmíì ò torí ẹ̀ lọ. Mo ní ọlọ́rọ̀ kan gbà tá a fi wà ní ìgboro. Mo ní owó rẹ̀ yìí ti tó kọ lọ sí Hajj. Ó ní Aláàjì onífẹ̀ òun ò lè lọ. Àlè tóun yẹn yìí òun kọ́kọ́ fẹ́ sọ̀pù ẹ̀. Tóun bá sọ̀pù rẹ̀ tán, wọ́n wà tẹ̀ lọ́ngbà yẹn. Ẹ̀rí béèyàn bá tẹ̀ sí sọ̀pù ẹ̀ tó bá lọ tó bá ti dé kó sọ̀pù ẹ̀. Ihun tí èèyàn fi máa ṣe kí ni o tí ó fi máa rí ẹ̀sìn àlùjánnà nìyẹn. Bákan náà rọ́jòl mọ́tọ́ọ̀lì Hajj tọ́da gbogbo ń tọ́jú ìwo níwọ̀ ìyẹn máa dá padà. Ẹ̀rí téèyàn bá fẹ́ kí Hajj yẹn ó ti pẹ́sẹ̀ téèyàn ọgbà ń bẹ Hajj àlùjánnà. Bákan náà Hajj tọ́da òun ni pé owó aláàlí lẹ́yìn ó fi ṣe é. Èyí pé yẹn ọlọ́wọ́ sóògùn owó ẹ̀wòrán àdáwò tó dé láwùjọ wa, subhanallah. Àwọn yẹn sì wá sọ èèyàn ẹgbẹ́ ara wọn sọ di ẹrin àpáta. Aláì wọn sì wá ìtùtù ọ̀là náà. Ni wọ́n sì wó dídílé, wọ́n sì pa gbogbo ìdílé, wọ́n pa wọn. Wọ́n máa fọ́ orí wọn, la hawla wala quwwata illa billah. Láì sí ẹrin màálù. Wọ́n kàn ra wọn kájú fún wọn kì í bọnú ọpọlọ rẹ̀ lásán. Wọ́n mú wọ́n rí pẹ́jẹ yìí, wọ́n lọ ta ní 50,000. Odidi ẹ̀dá. Ní ẹ̀ bá lọ sọ́nà ẹ̀fẹ̀ ẹ̀ bá lọ bẹ lọ́wọ́ sí láforí jẹ́ ẹsẹ̀ mẹ́mẹ́. Subhanallah. Lẹ́yìn jáde pé nìyẹn lẹ́sẹ̀ kankan lọ́rùn. Wọ́n kàn máa tẹ wọn ní pé tí wọn ò tilẹ̀kùn dáadáa kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sì wọlé lọ́ọ́ bá ẹ̀rí. Owó tí yẹn ọba ti ti Hajj, tí yẹn bá fẹ́ kọ́ jẹ́ Hajj tó ti pálọ̀ jẹ́nà lọ́ máa jẹ́ ẹ̀sìn rẹ̀. Hajj wà láàlì. Èèyàn ní jalè, èèyàn ní ṣe dánadáná, èèyàn ní sẹ́tó, èèyàn ní pààyàn bí irú èyí tá a wí yẹn. Ẹ̀rí. Bákan náà yóò tún ṣe Hajj yẹn nígbà ní sọ̀tàlá ń ṣe máa ń ṣe, èèyàn tún sọ ahọ́n rẹ̀ níbi ìsọkúsọ. Èèyàn tún wá dúró déédéé ńgbà tí yẹn bá ti Hajj dé, kò ní jásí pé èèyàn dé báyìí, èèyàn bá ti sábà kàtà yìí. Ẹ̀rí gbogbo gbogbo ló ti gbé tì tẹ́lẹ̀, á tó wá sí kí ni á tó lọ gbé. Subhanallah. Nígbà tá a fi lọ́njẹ̀ lọ, àwọn kan ń wí wípé Alájí tí ò tiẹ̀ kí wọ́n já máa lọ lé mi, àròbìn kankan bá sùn wéré lẹ́yìn mi níbi tí òun yẹ kí yẹ kó mẹ́. Mo nígbà tẹ́yìn wá wíbẹ̀ ní sàwọn táwa ti wà bíbà yìí bí ọdún kẹsàn-án ni àwọn ní ti lélẹ̀ ní dákun máa sọ sórí kẹ̀kẹ́ fáwọn bíbà yìí. Nínú ọ̀sán fáwọn òrí fàájì kẹ̀kẹ́ sí àwọn ọ̀dọ́ sí mù. La ilaha illallah. Pé pọ̀pọ̀lọpọ̀ ológogoro ni nípasẹ̀ àwọn olóṣèlú wọn fi rán wọn lọ sí Mọ́kà. Èèyàn á dó déédéé lẹ́yìn ìgbà tí èèyàn bá fẹ́ rí ní Mọ́kà títí tí ó fi kú. Ẹ̀rí wọ́n nìyẹn ní ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tọ́lọ́run sọ yìí pé fa idha qadaytum manasikakum, tẹ́ ẹ bá ti parí iṣẹ́ Hajj yín, fadhkurullah, ẹ̀rántí Ọlọ́run, kadhikrikum aba'akum, bẹ́ẹ̀ sì máa ń rántí àwọn bàbá ẹ wà wá náà. Ìtẹ̀ táwà yìí ọba wọn ọ̀gá bàbá tó pilẹ̀ lélẹ́yìn ké ikọ̀ rẹ̀ ní ilé ìyá kan báyìí, òun nìyá tó gbẹ́kẹ̀ǹgà yìí kíní kẹ́ ẹ̀rí bàbá ń lọ yóò máa dùn wọ́n yẹn. A máa rántí pé àwọn náà fẹ́ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ náà ló fi ká máa rántí ṣe Hajj pé bẹ́ẹ̀yàn ò tẹ bẹ́ẹ̀yàn owó tó kó wo wàhálà iṣẹ́ yẹn ga. Látara ìrántí yẹn a lè máa sọ́ra wa kó níbi pálapàla. Ọlọ́run ní àwọn ashadda dhikra, àbí kí ìrántí yẹn kó tiẹ̀ lágbára ju ìrántí àwọn bàbá yìí lọ. Àwọn bàbá tá a mọ̀ ẹ wò bá ti máa rántí inú wó dùn. Kódà bí yẹn bá bẹ̀rẹ̀ fàájì bẹ́ẹ̀ pẹ̀lú àwọn bàbá wa, gbogbo àtàwà ní òbí. Ẹ̀ẹ́dì tí wọ́n bá bẹ̀rẹ̀ sẹ́ni báyìí, sílé òbí túbà bẹ́ẹ̀ bá tún ti ń padà, ó sì máa tún sọ, yóò sì máa dùn mọ́ yẹn. Bẹ́ẹ̀ náà ló ti yẹ ká máa rántí iṣẹ́ Hajj ká fi má padà síbi pálapàla. Nítorí pé mùsùlùmí nìyí, ó gbọ́dọ̀ máa wà ní ìjọsìn Hajj rẹ̀ ní yóò fi jáde láyé nígbà tí ó bá ti ṣe pálapàla. Tọ́lọ́ sọ pé wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Máa sin lọ́wọ́n ọbẹ̀ ẹlẹ́dàá rẹ̀ títí tí àmọ̀dájú olùwà lọ. Ẹ̀rí ṣùgbọ́n tó bá ti Hajj tóun dé, tó tó wá ṣe pé gbogbo ìdọ̀tí ẹ̀ṣẹ̀ yẹn ó dẹ̀ sì tún wà ní ó tún wà nú ẹ̀jẹ̀ rẹ̀, ẹnì yẹn jáde pẹ̀lẹ́sẹ̀ rẹ̀, ó tún padà pẹ̀lẹ́sẹ̀ nìyẹn o. A'udhu billah, Ọlọ́run dákun làwọn ń bí eléyàn. Bákan náà nínú àǹfààní tó wà bí kéèyàn lọ sí Hajj tó yẹ kó lè rí títí tó fi kó láyé àti kó sí Hajj. Òun ni gbígbẹ̀sẹ̀ kó kírun ẹyọ wóró kan ní Mẹ́kà àti Mẹ́dínà, ìrun ọjọ́run. Ìrun wákàtí méjì báyìí náà làwọn náà fi kí jùmọ̀ àti wákàtí méjì sẹ́yìn o, àtúntò kò jọra wọn. Anabi sallallahu alayhi wa sallam nínú hadithi Jabir bin Abdullah radiyallahu ta'ala anhuma, wọn làwọn sọ̀sọ̀lá sọ yìí pé ìrun téèyàn bá kí mọ́sálásí èmi ànẹ́bì ọlọ́lá ju ẹgbẹ̀rún òrùn lọ bí yẹn bá kí mọ́sálásí mi. Àtúnfi ìrun téèyàn bá kí ní mọ́sálásí Kàábà ìyẹn 100,000, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. Ìyẹn ni pé tó bá kí júmọ̀ ẹ̀yọ̀ kan báyìí, wọ́n wá sọ pé pounds 100,000. Ẹ̀ẹ́dì gbogbo àtọ́sí pé owó tá a fi ṣe tá a fi yọ búlọ́ọ̀kù là ń lọ kó kí. Gbogbo àwọn kẹta ń ṣe yẹn ò sínú fáìlì wa o. Àtàwọn táwọn ra gẹ́gẹ́gẹ́jọ́ ọkọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Àtẹ̀sí ń gbé irin káàkiri, yóò máa gbé ọ̀kadà kí wọ́n máa ṣe ń jẹ lẹ́bàá. Àkẹ́tùsẹ̀ tẹ́nísì wọ́n ní 500 kìnnìkanì àti kí wọ́n máa gbé káàkiri kéèkì. Wàláhì kò sínú fáìlì wa. Èyí tó wà nínú fáìlì wa òun náà ní kéèyàn lọ ṣe iṣẹ́ Hajj yìí o. Ẹ̀rí. Bákan náà nínú àǹfààní ọ̀run tí ń bẹ níbi iṣẹ́ Hajj òun ní pé aláwọn ẹni tó bá wà ní àràfá, Ọlọ́run tẹ̀sí máa fi wọ́n ṣe ìyẹ́ rẹ̀ lọ́dọ̀ àwọn màláíkà. Yóò máa ní ẹ̀yin tẹ́ ń sọ ń jè lọ pé wọ́n máa tẹ̀jẹ́ lẹ̀ ìbáwọn náà wọ́n wáyìí ṣọ́ọ̀mù sàǹgóbọ̀rọ̀ gbogbo orun wọn lọ́ta gógó mọ́ wọn lórí fúnjọsìn, eruku ló ti kún wọn lára yìí. Ẹ̀rí. Bákan náà nínú àjùlọ tó wà ń bẹ àtàǹfààní tó wà ń bẹ kéèyàn ṣe Hajj lọ́rùn, òun náà ní àdúrà àjọ Àrọ́fà, ìyẹn gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah. Nínú àǹfààní rẹ̀ òun náà tún ní ẹran tá a pa ẹ wá wá àwọn ẹni ìṣáájú rere. Èròǹgbà àwọn gàáfọ̀ nípa ohun tó ní í ṣe pẹ̀lú Hajj. Ẹ̀ẹ́kẹ́ òótọ́ tọ́lọ́wọ́n ọba àlekẹ́ ọlọ́ba kẹ́ ọ. O lè máa lọ lálọ́tún lọ. Lẹ́yìn ẹ̀yọ̀ kẹtọ́ jẹ́ dandan nẹ́fìlà ni wọ́n máa jẹ́ yẹn. Gbogbo ẹ̀yìn ẹlẹ́nu rẹ́tọ̀ tẹ́ sí máa ń wí ikú ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rẹ́ rẹ̀ ọ̀rọ̀ òun fowó ṣe mọ́, wọ́n tún ní mọ́kà ló tún yá. La hawla wala quwwata illa billah. Òun lórí òun fowó ṣe. Mo sọ fún wa pé gbogbo búlọ́ọ̀kù dà mọ́ káàkiri kò sínú fáìlì wa. Subhanallah. Ẹlòmíì lè kọ́lé ẹ̀yin ọmọ yìí ẹ má fọ wíńdò yìí, ẹ má lagi yìí, ẹbí ń gbọ̀ wá bẹ̀ bọ́ọ̀ bá sí ń bẹ̀ ńkọ́. Gbogbo gbàdé ládẹ sọ fún wa gbogbo àtàwọn máa ń lọ kọ́lé sọpọ̀ nǹkan fún rẹ̀ ẹ lọ́pọ̀ nǹkan ó lè fọ́ ọmọ o. Ajá ìpò ọ̀rọ̀ ọmọ ẹ̀pin nìyẹn pé ọmọ àtòsí, ọmọ tó bá tòsí ni ó jogun ilé ẹ̀. Tí ó bá ti tòsí ó lè ká díẹ̀ sílé rẹ̀ tó bá yá, àbí kó kẹrin ẹ̀ bẹ̀ kọ́ máa sìn wọ́n. Gbogbo eléyẹn la ti ń rí sìn. Gbogbo àwọn táwọn òye fi wọ́n lówó láyé, wọ́n ní dúkìá, àwọn ọmọ wo jogún lé wọn náà. Dípò bẹ́ẹ̀ báyìí wọ́n sẹ̀ lọ tún lè mí rà, wọ́n lọ tún lè mí rà, wọ́n á máa kọ́ lè mí. Wọ́n kàn wá kọ́ súkẹ́súkẹ́ báyìí, gbogbo yàrá bíi 50 100, kò sí kẹ̀kẹ́ tó wọ́n nù rẹ̀. Kọ̀ọ̀bá àjásí pé yàrá kọ̀ọ̀kẹ́ ló wọ́n ní ọ̀kẹ́ tó ń fẹ́ wo nínú èbó kan ló tún dà. Torí bẹ́ẹ̀ má jẹ́ àtẹ̀rà wa jẹ. Ńtọ́ bá ní í ṣe pẹ̀lẹ́ sí wa ní kẹjẹ ká gbájúmọ́. Ẹlòmíì lè rẹ́ nìkan tí ń lọ sí Hajj lemọ́lemọ́. Ẹ máa sọ wípé ó lè rẹ̀ àní òrí ohun tí ó fowó sí mọ́. Ó tún ti lọ mọ́kà ọ̀nsẹ̀ ni o. Ẹ̀gbọ́n òun náà fi hàn sọ. Lọ́jọ́ ọmọ kí Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma.
Ó ní Hajj tèmi àti àfáà mi jọ lọ tí mo tẹ̀lé àfáà lẹ́yìn ẹ́ 33 ni. Ẹ̀rí táwọn sì Hajj bẹ́ẹ̀, táwọn sì Umrah bẹ́ẹ̀. Ọ̀kan náà àwọn ẹ̀rin eré ó sì Hajj 80 àti Umrah 80. Ẹ̀rí kódà tó rí nínú wọn ẹni tó ṣe Hajj 45, 45, ó sì jagun tó ṣe déédéé bẹ́ẹ̀. Ẹ àjẹká alẹ́ gbìyànjú tọ́lọ́run bá ti kẹ́ wa níbi ọdún márùn márùn síra wọn, ọmọ àlọ́ sí nẹ́fìlà nígbà wọn bá ti sọ̀rọ̀ ẹ̀yẹn. Ẹlòmíì ò ní rí nǹkan ó ti ẹlòmíì ó ti kọ́lé, ó ti kọ́ gbé ìdí ògbé àti tọmọ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ táyà lè padà pàṣẹ tó bá yá. Yọ kàn tún bò sùn ní pé alẹ́ nìkan tí ń rò lé kọ́kọ́ ó ló ti di etí ẹ dákun kí ló fẹ́ fi sí. Wàláyé ojú ti rọ́. Tó ṣe pé ńgbà tó faso bora tán kó o tó ìlàjì yàrá rẹ̀. Sórí pọ́ńtẹ́. Yàrá tẹ pé ní márasá náà yẹn báyìí ọwọ́ afaso bora tán kó o tó ìlàjì yàrá rẹ̀. Kódà o tó ká pín sí yẹn báyìí kò ti tóbi tó. Tíyẹn lọ́wọ́ á darẹ̀ láàmú gan. Torí bẹ́ẹ̀ afáwà Sufyanu Thawri rahimahullah wọn ni wọn tó lè ṣàtúnṣe yín ẹ lọ sí Hajj. Wàá rẹ́ sì mú bẹ́ẹ̀, wàá rí dáadáa yá àti tọ̀run bẹ́ẹ̀. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìlọ́ọ̀bẹ̀lẹ̀ Ọlọ́run ọba òkú jọ́sìn Ọlọ́run dákúnjẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn. Àwa tá a ti lọ mùtí máa ń ba tẹ́ náà jẹ́ nínú àwọn ìyapa ribitiribi, Ọlọ́run dákun ṣọ́ wa ń bẹ̀ ọ́. Àwa tá a ti lọ àrísìkí ni wọ́n máa fi ń lọ, Ọlọ́run dákun pèsè fún wa. Àwa tá a ti lọ àlàáfíà wọn máa fi ń lọ, Ọlọ́run dákun fún wa lálàáfíà o. Ọlọ́run dákun ṣàtúnṣe wa, ṣàtúnṣe àwọn aláṣẹ wa o, ṣàtúnṣe orílẹ̀-èdè, Ọlọ́run dákun ṣàtúnṣe gbogbo ayé o. Àlùbá ìpànìyàn rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí gbogbo ilé ayé lọ́kárí ọ̀fẹ́ síbi tí ò sí. Ọlọ́run dákun fi wá lọ́kàn balẹ̀ o. Ọlọ́run dá àlàáfíà padà sórílẹ̀-èdè wa Nàìjíríà o àti gbogbo ayé gbàbúrú Fúlàní darandaran àti Boko Haram àti Bàdó àti gbogbo àwọn adigunjalè, Ọlọ́run dákun làwọn ń bẹ̀ o. Allahumma a'izz al-islam wal muslimin wa azil ash-shirka wal mushrikin wa dammir a'da' ad-din. Allahumma tahhir al-masjid al-aqsa min rijs al-yahud. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.